Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo tún ṣe salamu alaikum warahmatulahi wabarakatu. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Mo kí gbogbo ẹ̀yin onígbàgbọ́, hallelujah o, torí hallelujah la fi ń kíra wa. Mo kí wa pé a kú dédé àsìkò yìí. Security alert lélẹ̀ tí mo gbé wá, ó dẹ̀ wà very very important. Ẹ bi mí pé kí nìdí? Ìdí tó ṣe wà very important ni wípé ẹ̀yin àgbà náà lẹ máa sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Bí a ṣe ń gé Dúpẹ́ Onítìrí lọ́wọ́, bẹ́ẹ̀ ni Dúpẹ́ Onítìrí ń bọ̀ rùkà. Àwọn bàbá wa kan àtàwọn màmá wa kan, wọ́n ní ká dákẹ́, ká fi Dúpẹ́ Onítìrí sílẹ̀. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí dé nísìn, kò ń ṣe nǹkan tí a lè fi sílẹ̀, nítorí tí a bá ní ká fi wèrè sílẹ̀ kó sin òkú yẹ bó bá ṣe wù ú, òórùn ò ní jẹ́ kára àdúgbò kó gbádùn. Ẹ̀yin ìyá, nítorí ìdí èyí, a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ ké síta o. Tó bá jẹ́ pé tòótọ́ ni èmi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí la nífẹ̀ẹ́ sí ìrìn àjò wípé kí a gba orílẹ̀-èdè Yorùbá Nation, tó bá jẹ́ pé tòótọ́ àti lódodo ní gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí ní ẹ nífẹ̀ẹ́ sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, pẹ̀lú iṣẹ́ ribiribi tí bàbá yẹn ṣe, pẹ̀lú iṣẹ́ ribiribi tí bàbá Akíntóyè ṣe, bàbá àgbàlagbà at age of 88, bàbá yẹn fi ilé àti ọ̀nà sílẹ̀, wọ́n lọ jókòó sí ẹ̀yìn odi nítorí pé kí a lè gba Yorùbá Nation. Àìmọye àwọn ẹgbẹ́ bàbá yìí tí wọn ò jà fitafita wípé kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, ṣùgbọ́n bàbá yìí ń jà fitafita láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n fi orílẹ̀-èdè títí wọn sílẹ̀, wọ́n fi ìlú tí a ti bí wọn sílẹ̀, wọ́n lọ jókòó sí another country tí í ṣe Benin Republic, wípé sẹ́ àwọn fẹ́ kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá tẹ̀ wo fídíò yìí, ẹ bá mi pé, ẹ jẹ́ ká ké sálára, ká ké sájèrò, ẹ jẹ́ ká ké sí gbogbo mùtúmùwà, ẹ jẹ́ ká ké sí gbogbo ọmọ kọlẹ̀ kóòtù òjìrè. Ẹ jẹ́ ká sọ fún wọn wípé Dúpẹ́ Onítìrí ó tuntun ti ń bá bọ̀ o, nítorí níjọ́ kínní àná, Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Onítìrí òun ló sọ fún wa, ó ní ànídìí àti ṣe rally kankan mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Dúpẹ́ sọ wípé a ti gba Yorùbá Nation. Ẹ̀yin èèyàn, ẹ má wò pé a tún dé lórí ọ̀rọ̀ Dúpẹ́. Ẹ jẹ́ ká ké síta. Wọn lẹ́ni tó bá dákẹ́, títa rẹ̀ á bá dákẹ́. Ẹ má jẹ́ kí Dúpẹ́ kó tún kó bá wa, pàápàá àwọn tá à ń jàjàgbara tí a wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí Dúpẹ́ kó tún rán wa lọ sẹ́wọ̀n. Kò sí ní bó ṣe máa porí ajá tí wọ́n ní porí ìkòkò tí wọ́n fi sè é. Tí ọwọ́ pálábá Dúpẹ́ Onítìrí tó bá ségi pẹ̀lú àwọn ìsọ̀gbìn ẹ̀ tí wọ́n jọ ń jáde lọ ṣe rally, kò sí tọ́wọ́ pálábá wọn bá ségi, orúkọ tó máa fi label wọn òun ni Yorùbá Nation. Ẹ gbọ́ mi, orúkọ tí wọ́n máa fi label wọn òun ni Yorùbá Nation. Ṣẹ́wárí èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi ò lára tí ń gbàdánwò sí mọ́, mi ò lára ìyà mọ́. Ẹ gbọ́, mi ò ní oògùn àrìnyà, mi ò tún bẹ́ẹ̀ náà kí n padà lọ jẹ̀wá kò jìnnà ẹlẹ́ẹ̀kejì. Now, ẹ kọ́kọ́ bá mi wo fọ́tò tẹ́ ẹ wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé rí fọ́tò tẹ́ ẹ wò yìí? Mo mọ̀ọ́mọ̀ zoom ẹ̀ ni. Dúpẹ́ Onítìrí òun lẹ́ ń wò nínú fọ́tò yìí tí wọ́n gbé banner síwájú mọ́tò. Mo máa play full video ẹ̀ fún yín, ẹ máa rí nísìn nínú fídíò yẹn. Òun ni mo ti screenshot fọ́tò yìí jáde so that ẹ̀yin èèyàn á lè rí dáadáa. Ṣẹ́rí tẹ́ bá wá ti wo fídíò yìí, ẹ lè ṣe kí ni, ẹ lè zoom ẹ̀ kẹ́ fi wo mọ́tò yẹn dáadáa, nítorí ẹni tó rí wọn níbi tí wọ́n ti ṣe rally, ẹni yẹn yọ fi ṣe ni, kò fẹ́ kí wọ́n rí òun, òun ni ò jẹ́ kó lè ṣe fídíò yẹn dáadáa. Ṣùgbọ́n mo fẹ́ bi yín léèrè, ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ̀yin olóye onímọ̀ ọlọ́pọlọ pípẹ́ tí ẹ̀ kí ń ṣe aṣiwèrè. Ṣebí Dúpẹ́ Onítìrí sọ wípé a ṣe rally kankan mọ́ nítorí a ti gba orílẹ̀-èdè títí wa. Èwo tún ni rally tó wá gbé síta yìí? Dúpẹ́ Onítìrí pẹ̀lú àwọn ìsọ̀gbìn ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ rally o ní ilẹ̀ Yorùbá o. Wọ́n ti gbádélé wọlé o, àbí kí ni ká pé lè tán ṣe adélé náà lóde? Wọ́n ti gbádélé dé, wọ́n ti bẹ̀rẹ̀ rally òmìnira nation ní ìlú Nàìjíríà. Dúpẹ́ Onítìrí, wọ́n ti bẹ̀rẹ̀ rally òmìnira nation ní ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bí èmi Lady K ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Rally Dúpẹ́ Onítìrí ó ti lọ ní ìlú Nàìjíríà, ní èyí tó túmọ̀ sí wípé Èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ, mi ò mọ anything pẹ̀. Bàbá Èkìtì ò mọ̀ ń pa ẹ̀, Ọmọlúkà ò mọ̀ ń pa ẹ̀, Masbi ò mọ̀ nípa ẹ̀, Yorùbá Lówùmí ò mọ̀ nípa ẹ̀, Ọmọọba Abíọ́dún Gospel kò mọ̀ nípa ẹ̀, Òmẹ́yọ̀ kò mọ̀ nípa ẹ̀, Bàbá Kítóyè wọn ò mọ̀ nípa ẹ̀, Chief Sunday Ìgbòho Òòṣà Májàsọ́lá owó baba dami wọn ò mọ̀ nípa rally tí Dúpẹ́ pẹ̀lú àwọn èèyàn ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ nínú oṣù September 2023 ní ìlú Nàìjíríà. Ẹ bá mi pín, ẹ bá mi pín, nítorí tó bá délẹ̀ tán, eléyìí á lè jẹ́ evidence láti fi wé àwọn bàbá bàbá yìí àti àwa home based media mọ́ wípé a mọ̀ nípa rally tí Dúpẹ́ tó gbé wọlé sí ìlú Nàìjíríà. Tí ọwọ́ pálábá wọn bá ti ségi, ọwọ́ èmi Lady K mọ́, ọwọ́ gbogbo àwa home based media mọ́, ọwọ́ bàbá Kítóyè mọ́, ọwọ́ Chief Sunday Igboho mọ́, a mọ̀ nípa ẹ̀. Nítorí Dúpẹ́ ló sọ wípé òun ti gba orílẹ̀-èdè Yorùbá Nation, àwọn ò nídìí àti ṣe rally mọ́. Kí ló wá fa rally èyí tí Dúpẹ́ Onítìrí àti àwọn ìsọ̀gbìn ẹ̀ tí wọ́n ṣe? Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò náà.
Any card? MTN. Tó wà. Ó yá. MTN. Message fún bẹ́ẹ̀. 081 31. About 08131076993. Ẹ̀rọ rẹ̀ mi yóò báyìí. Ẹ̀gbọ́n ẹ̀rí ẹ̀gbọ́n, kí ló ń tẹ̀ta mọ́tò yìí? Ẹ̀ sí ìtànà ìfẹ́ náà.
Wọ́n fẹ́ ra ní jàre.
Èló lẹ́kùn?
Èmi mo gbé fún yòó.
Ó kẹ́ ti gbé fún ọ. Èló wà ní?
Mo ní wọ́n ikú mẹ́ta.
Ó kẹ́ ti gbé fún ẹni yẹn. Mi ò mọ̀. Sí wàhálà.
Lẹ́yìn ní ìdẹ̀.
Mo rí bẹ̀rẹ̀ wọ́n yà á, mo yẹ ti ra mọ́tò. Yìí gan mo ti ra mọ́tò. Mo ti ra mọ́tò.
Ọ̀ kí ni Lexus yẹn fẹ́ ṣe kí ní ẹ̀yìn ẹ̀ alignment ẹ̀yìn ẹ̀ wá gbé wá.
Kí ni àwọn eléyìí?
Mọ́tò white tẹ́ ẹ wò lọ́ọ̀kan yẹn, banner Dúpẹ́ Onítìrí òun lẹ̀ ń wò ní ara mọ́tò yẹn. Àwọn tí ẹ rí tí wọ́n tò yẹn, aṣọ tí gbogbo wọn wọ̀, fọ́tò Dúpẹ́ Onítìrí ló wà bẹ́ẹ̀. Bọ́ọ̀sì white tí mo náwó fún yín pé ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo yẹn, bọ́ọ̀sì tí mo point, tí mo point yẹn, tí mo ní ẹ máa wo bọ́ọ̀sì yẹn, ẹ máa wo bọ́ọ̀sì yẹn, picture Dúpẹ́ Onítìrí ló wà ń bẹ̀ pẹ̀lú banner white bus méjì. Dúpẹ́ ti kó àwọn adelé jàǹdùkú, olè, olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn, ó ti kó wọn wọlé sí ìlú Nàìjíríà. Wọ́n ti bẹ̀rẹ̀ rally òmìnira nation ní ìlú Nàìjíríà. Tí ẹni tí bá tẹ̀yẹ yọ, àwa ò mọ̀ nípa ẹ o. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi pín káàkiri, ẹ bá mi hashtag àwọn èèyàn, ẹ jẹ́ kó lọ kó rìn gidi kọjá bí mo ṣe lérò. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn. Dúpẹ́ Onítìrí ló kó ìjọba délé ọ̀rọ̀ wọlé sí ìlú Nàìjíríà. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ rally. Èèyàn tó sọ fún wa wípé ànídà àti ṣe rally mọ́, àti gba orílẹ̀-èdè Yorùbá Nation, òun ni wọ́n ṣe rally yẹn o. Òun lẹ̀ ń wò nínú white bus yẹn nínú fídíò yẹn. Ẹni tó fídíò wo, ó fà ìdí àṣebí pé òun lọ ra recharge card nínú ṣọ́ọ̀bù kan, ó pretend kó má bàa rí òun, òun ló wá fídíò wọn. Ṣe rí fọ́tò tí ẹ wá wò ní ẹ̀gbẹ́ mi? Mo screenshot ẹ̀ ni láti lè jẹ́ kẹ́yìn èèyàn rí dáadáa. Bọ́ọ̀sì white tẹ́ ẹ wo fídíò yẹn, ibẹ̀ ni mo ti screenshot fọ́tò yìí láti lè fi hàn ẹ̀yin èèyàn. Òun ló sọ fún wa wípé a ò ní di rally mọ́ o. Dúpẹ́ Onítìrí, òun ló tún gbé rally bọ́ síta o ní ìlú Nàìjíríà. Ibi tẹ́ máa ti mọ̀ wípé wọn ò tí ì gba orílẹ̀-èdè Yorùbá Nation, ibi tẹ́ máa ti mọ̀ wípé ìfàsẹ́yìn burúkú ni ọmọbìnrin yìí jẹ́.
Àdánidúró donígbèsè, ẹni bí èèyàn òun ni Dúpẹ́ Onítìrí. Èèyàn burúkú ni Dúpẹ́ Onítìrí. Ẹ wò gbà tí ẹ̀ ń ṣe rally lọ, a ní rally la máa ṣe, la máa fi gba ẹ̀tọ́ wa kúrò ní ọwọ́ ìjọba Nàìjíríà. Dúpẹ́ Onítìrí dé, ó là nídìí àti ṣe rally mọ́. Awareness ta create ti tó free. Ó fò, ó lọ declare, Ọlọ́run ti declare orílẹ̀-èdè Yorùbá nation, ó láwọn ti gba Yorùbá nation. Ẹ jọ̀ọ́, wá sọ fún mi, ṣé kìí ṣe ibi tá ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ní Dúpẹ́ Onítìrí tí wọ́n ti bẹ̀rẹ̀ ń sìn rally? Òun lẹ́ ń wò ní fídíò yìí, òun lẹ́ ń wò ní fídíò tẹ́ ń wò nìyí. Rally àwọn Dúpẹ́ Onítìrí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní September 28, òun lẹ́ ń wò yìí o, 2023. Ẹni tó fídíò wọn, ẹni yẹn lọ ra card, kò fẹ́ kí wọ́n ká òun. Ẹ ṣàgbọ́n tó wọnú ṣọ́ọ̀bù kó ẹni yẹn wọ́n fọgbọ́n wọnú ṣọ́ọ̀bù yẹn, ó béèrè recharge card kó tó wá fọgbọ́n bọ́ta ló fi wá fídíò wọn lọ́ọ̀kan, kò fẹ́ kọ́ rí òun. Gbogbo àwọn ń pariwo fún yín ní some days ago pé wọ́n ti tẹ polo nínú group Dúpẹ́ Onítìrí, wọ́n ti tẹ polo nínú group Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin èèyàn, ẹ bá wa ṣí àkóbá àdábá gáfárà ẹ̀ ní sọmọdé ní sórí burúkú. Kò sí bó bá bẹ̀rẹ̀ sí ní fa gbùrù gbùrù, máa bẹ̀rẹ̀ sí ní fa gbó. Tí ìjọba Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní kó wọn, kò sọ́gbọ́n ni a máa yé àwọn haters tó máa ka Lady K pé Lady K náà wà ní àwọn tó ń jà fún Yorùbá nation. Ẹ jọ̀ọ́, jẹ́ kí wọ́n mọ̀ pé mi ò sí nínú àwọn tí wọ́n ń ṣe rally. Mi ò mọ ẹwọ́, mi ò mọ ẹsẹ̀, mi ò mọ anything nípa gbogbo kíní. Bàbá Akíntóyè ò mọ anything nípa ẹ̀. Same thing, Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá náà mọ anything nípa nǹkan tí àwọn Dúpẹ́ Onítìrí ń ṣe. Mo sọ fún yín, mo lọ ti ṣe polo, wọ́n ti ṣe polo. Polo yẹn lẹ́rí tí wọ́n pín sí ọ̀hún àwọn ladies àtàwọn boys bí má dẹ̀ ní ká pè wọ́n tí ẹ̀ ń wò ní ojú screen yìí. Polo yẹn lẹ́ ń wò lọ́rùn wọn yẹn. Banner tí ẹ̀ ń wò níwájú mọ́tò yẹn, banner Dúpẹ́ Onítìrí ni. This is it o, evidence. Ṣẹ́ ti rí Dúpẹ́ Onítìrí polo? Òun mo fíran ẹ̀yìn èèyàn yìí o. Ẹ̀jẹ̀ tún máa yín gbèmí wá. Ṣẹ́ ti rí picture ta lẹ́ ń wò bẹ́ẹ̀? Dúpẹ́ Onítìrí mú àwọn. Ṣẹ́ ti rí? This is another one. Ẹ máa bá mi jù, ẹ máa bá mi jù, ẹ máa bá mi pín. Ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Àwọn terrorists yẹn nìyí o. These are the terrorists tí wọ́n ń ṣe rally. The three of them are terrorists, they are kidnapper, they are destroyer. Ẹ mú wọn dáadáa, ìjọba Nàìjíríà, ẹ mú wọn dáadáa o. The three of them, àmọ́ bíi tí Dúpẹ́ ń gbé, ṣùgbọ́n Ìjìnlẹ̀ Maggot, ìyẹn wà ní ìlú Italy. Ẹ̀ mo ní Italy, ìlú Turkey. Turkey ní Ìjìnlẹ̀ ń gbé. Ìtó kọ̀ǹgò mójú tó pupa ẹ̀ tó pa lórí táàrí orí ẹ̀ tó jẹ́ pé 60 by 120 ní ilẹ̀ tó wà láàrin orí ẹ̀. Ilẹ̀ tó wà láàrin orí Ìjìnlẹ̀, 60 by 120 ni. Tó kọ̀ǹgò mójú, ìgò lójú, ọmọ ọ̀daràn oní extra ice tó lanu sílẹ̀, àfihàn mú ṣe fẹ́ sí ètè. Ìyẹn gbé nílùú Turkey. Ṣé wá rí eléyìí oní beret dúdú ẹ̀, beret pupa yìí, ògúnfe òmùgọ̀, òpònú àgbàlagbà, òbúkọ́dé òrùndé, ìyẹn gbé nílùú Amẹ́ríkà. Ẹ bá mi share fúnjọba Nàìjíríà, ẹ bá mi hashtag, ẹ bá mi jù sínú àwọn political group káàkiri, especially àwọn APC. Ẹ bá mi hashtag wọn, ẹ má bá mi share fún wọn. Dúpẹ́ Onítìrí ni o. Sunday Igboho mọ anything nípa rally. Wọn ò mọ anything nípa rally tẹ̀ ń wò yìí o. Wọn ò mọ kankan pẹ́ o. Àwọn tí wọ́n plan ẹ̀ ní àwọn náà ni wọ́n lọ ajáka Múlùdú radio station. Dúpẹ́ ó lẹ́ ti gba Yorùbá nation, wáyé tẹ́ tún ṣe rally? Orí ẹ ti burú, olóṣì obìnrin. Mo regret ìjọ tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kí ọjọ́ tí èmi àti wọ́n, Dúpẹ́ Onítìrí, kí ọjọ́ tí èmi àti ẹ tí a jọ ṣe "Hello ma, hello my sister", tó pè mí ní sister, kí ọjọ́ yẹn kó di ìfibú, kó di ègún ayérayé sínú ayé àgọ́mọdọ́mu ẹ, kó di ìpọ́njú, kó di ìkorò sínú ayé ẹ. Mo regret wípé mo bẹ́ẹ̀ dòwò pọ̀. Mo regret pé èmi àti ẹ sọ̀rọ̀ wọ́nàwọ́ lórí fóònù tí mi ò mọ̀ pé betrayer ní ẹ̀, ọ̀dàlẹ̀ ní ẹ̀, ọ̀bàyéjẹ́ ní, ó fẹ́ ba ìlú Nàìjíríà jẹ́ ni. Ẹ mú Dúpẹ́ Onítìrí dáadáa. Mi ò dẹ̀ mọ́ rí o, wọ́n connect mi mọ́ ní o. Àwọn ìyá Yọ Brown, gbogbo wọn ni wọ́n connect mi mọ́ Dúpẹ́ Onítìrí. Ayé gbogbo yín jọba bàjẹ́ ni. Ó pọ̀ gan bẹ́ẹ̀ o. Tó bá yá, máa gbé fọ́tò gbogbo yín síta, ẹ ríran wò. Àti yá Fúnkẹ́ Bello, gbogbo yín máa kó fọ́tò yín síta pẹ̀lú ẹ wo àṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀. Now, ẹ wá bá mi gbọ́ ọ̀rọ̀ látẹnu Ọláyọmí kẹ́lẹ̀ tún dúró nídúró ẹ̀rí, nítorí nísìn ṣe ni Dúpẹ́ Onítìrí tan àwọn èèyàn wípé òun àti President Tinubu Àwọn jọ lọ sí United Nations ní United 80 78. Ẹ ó ti yé yín. Ẹ wá bá wa gbọ́rọ̀ látẹnu Koiki Media. Ẹ wá bá wa gbọ́. Àṣírí ti tú o. Àṣírí Dúpẹ́ Onítìrí, olè ọ̀fọ́n, aṣẹ́wó, olóbò táǹkàṣù. Ó yá.
Ní 27th of September 2023, aago 7:30 ní ó ṣẹlù. A gbọ́ pé ó ní àwọn lọ sí United Nations tí wọ́n ń pè ní General Assembly. Ó jáde, ó dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde fún gbogbo ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀gbà gbọ́.
Àwọn dìdìrín gbàgbọ́.
Wọ́n lójú pé kò síbì kankan.
Òun ló ṣe tún gbé rally wọlé. Ó ti ká Adelé dé o. Adelé ti wà Nàìjíríà.
Onítìrí tí gbogbo yín mọ̀ sí Dúpẹ́ Onítìrí onírọ́, pé ó rányàn lọ sí United Nations General Assembly.
Olóṣì obìnrin, ẹni ìfibú.
Wọ́n rán nìkankan lọ sí United Nations General Assembly.
Ṣé ẹ gbọ́?
The 78th General Assembly ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ṣé ẹ gbọ́ o?
A sọ̀rọ̀ pé èèyàn lọ fún any other event tí wọ́n participate nínú ẹ̀, nítorí pé United Nations tẹ̀ ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ event ni wọ́n ń ṣe nínú ẹ̀. Àmọ́ èyí tí wọ́n fi ń pe gbogbo àwùjọ, gbogbo ẹgbẹ́ ìlú kọ̀ọ̀kan àti adarí wọn, a rò pé àríbì kankan níbẹ̀ tí àwọn tí wọ́n ní àwọn lọ jẹ́ ṣẹ́ fún Dúpẹ́ Onítìrí tó lọ́wọ́ declare Yorùbá Nation, ìyẹn ní ọdún tó kọjá lọ lọ́hùn tó ń pè ní òmìnira 2022.
Onítìrọ̀.
Ara àwọn irọ́ tí ọkọ ẹ̀ gbé sílẹ̀ tó ṣaláìsí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ọkọ ẹ̀ ṣe kalẹ̀, òun ni a sì ń jèrè ẹ̀ ní Nàìjíríà lénìí. Tí a bá ní ká dẹnu mọ́ sí ọ̀rọ̀ ọkọ ẹ̀, ìyẹn Abíọ́lá tó ṣaláìsí, tó ṣe tó kú nígbà tí ó ṣe election, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí irọ́ tí ọkọ ẹ̀ gbé kalẹ̀, òun náà ló lọ lọ́nkàn yẹn. Mo wá tún fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo ìgbà tí ẹ bá ń gbọ́ tí ìjìnlẹ̀, ìyẹn tó ń jẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ fún Dúpẹ́ Onítìrí, tó ń jáde pé àwọn lọ sí United Nations, kò ń ṣe United Nations General Assembly ni wọ́n lọ. Wọ́n lè lọ United Nations tì míì tí wọ́n ń ṣe program míì, àjiyàn yẹn. Àmọ́ pé the General Assembly tí wọ́n sọ pé wọ́n ń ṣe ní ọdọọdún, tí wọ́n ń pè ní the 78 General Assembly, ìyẹn kọ́ ni wọ́n lọ fún o. Ẹ má jẹ́ kí wọ́n fún yín ní ìtàn pè ní irọ́ láti sọ pé àwọn ti lọ sí United Nations láti máa fi kàjọ yín. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ètò Star Radio UK, òun ni a ti ń sọ eléyìí. A ti gbé Dúpẹ́ wá fúnra rẹ̀, ìyẹn ní ọdún tó lọ lọ́hùn, nígbà tí a rò pé èèyàn gidi ni. A mọ̀ pé kò ń ṣe èèyàn gidi rárá. A mọ̀ pé kò kí ń ṣe èèyàn, torí pé tó bá jẹ́ pé èèyàn ni, a ti rí ní ìwẹ̀ àti ìṣe ẹ̀. A ti wá rí i pé ara àwọn tí wọ́n da ìlú rú, ìyẹn ọkọ tiẹ̀ náà, torí pé ọkọ tiẹ̀ wà lára àwọn
Ṣé ti gbọ́? Ọ̀bàyéjẹ́ l'Abíọ́lá.
Tí kò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ kó lọ síbi tó yẹ kó dé. So gbogbo tí bàbá wa Professor Banji Akíntóyè ń ṣe lọ́wọ́lọ́wọ́, in tí Dúpẹ́ ń ṣe ni pé ìtọ́kù ẹ ti ṣe tẹ́lẹ̀ rí lòun náà fẹ́ gbé ṣe. Àní wá fún láyè. Gbogbo ìgbà tó bá ti ń gbé irọ́ jáde, ó ti di dandan pé àwa máa jáde láti sọ fún gbogbo ọmọ Yorùbá pé irọ́ ló ń bẹ Sí òtítọ́ kankan níbẹ̀.
Irọ́ ló bá dé o. Ẹ bá wa ṣí ẹ̀.
Tó bá jẹ́ pé òtítọ́ ni, ìyẹn tó jẹ́ ìjìnlẹ̀, wọn ò bá sọ fún ìjìnlẹ̀ pé kó lọ represent àwọn ní United Nations General Assembly. Ìjìnlẹ̀ fúnra rẹ̀ kò lè kúrò nínú Turkey.
Ẹ àti àjàkálẹ̀ àrùn.
Ìyẹn number one. Tí kò bá lè wá rán ìjìnlẹ̀, kí ló dé tí kò rán arákùnrin tó ń pè ní Jimmy Boy, ìyẹn Black Goat?
Black Goat, wèrè onírùngbọ̀n sùúrù tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan.
Kí ló dé tí kò jẹ́ pé yẹn ló lọ represent wọn nínú United Nations General Assembly ni mò ń sọ. Mo sọ èyí tí bàbá Fálétí tó jáde tó ń sọ fún yín pé òun lọ sí United Nations. Ẹ sọ fún bàbá Fálétí pé Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀. Kò ń ṣe United Nations General Assembly lẹ lọ, bàbá.
Ṣé ẹ gbọ́?
Èmi ò jiyàn pé lọ sí United Nations àbẹ́.
Gbogbo tó fi tọ̀ àwọn èèyàn rẹ tó tún fi lọ́ bọ́ta ló ń ṣe rally o.
Lẹ lọ fún ìtàn pè ní Universal Declaration of Human Rights 75th annual anniversary lẹ lọ fún.
Ṣé gbọ́?
Ó wà lára ọ̀rọ̀ tẹ́ sọ, 75th annual anniversary. Tẹ́ bá gbọ́ fídíò tí Falẹ́tí Stephen, tẹ́ bá lọ sórí LinkedIn, orúkọ ẹ̀ wà níbẹ̀. Gbogbo ètò yẹn làwa ti rí. Irọ́ tó gbé kalẹ̀, o ò lè parọ́ fún gbogbo ọmọ Yorùbá. O sọ lẹ́nu ara ẹ fún ẹ pé o wá represent Onítìrí. Kò.
Sẹ́ni tó bẹ argue, ìwọ náà ló ń ṣe recording fún rẹ, ìwọ náà ló ń record rẹ.
Ẹ ó wèrè.
Kò síbi kankan nínú United Nations General Assembly tó ti record ìwọ fúnra rẹ. Ìwọ náà ló record rẹ.
Ẹ ó wèrè.
Ó wá bá àwọn òyìnbó ya picture. Ojoojúmọ́ ni mò ń bá òyìnbó ya picture nílùú òyìnbó. Ó bá lọ síbì kan as a delegate gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ fún NGO.
Ó ti tán.
NGO ló ń ṣiṣẹ́ fún. Stephen Faleti, Faleti, mo sọ pé lẹ́ẹ̀kan sí, NGO ló ń ṣiṣẹ́ fún.
Ló bá tán.
Kò ṣiṣẹ́ kankan ju pé as an NGO, non-governmental organization.
Ṣé ń gbọ́?
Wọ́n lè fún yín ní access.
Ẹ bá wa máa pín o, káwọn èèyàn má tún lọ ṣẹ̀wọ̀n o.
Ìyẹn ò lè wá fi gbé irọ́ kalẹ̀. Event tó dẹ̀ lọ fún, o mọ̀, kò ń ṣe United Nations General Assembly. Ó tún dárúkọ pé ó wá gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan tó ń pè ní Progressive. Ṣé Progressive tí ó register as an NGO, because there's a Progressive kan tí ó register lábẹ́ United Nations tí a ti rí, kò ń ṣe United Nations tí ó ń sọ fún wọ pé kó wá sí General Assembly.
Ẹ ó sọ bẹ́ẹ̀.
But ó lọ gẹ́gẹ́ bí a non-governmental organization tí wọ́n ń pè ní Progressive Association. Because
Ẹ bá mi ṣákó ìkílà tẹ́wọ́, ẹ bá mi dá love love bò.
Òmìnira nígbà tó ń ṣe presentation ẹ̀.
Ẹ ọmọ kan yàtọ̀ sọ́mọ àlè.
Mo wá wonder pé kí ló dé tí o omit òmìnira 2022. Ṣé nítorí pé o ò fẹ́ jẹ́ káwọn NGO yẹn mọ̀ pé o tún gbé òmìnira dání, ìyẹn ló ṣe fẹ́ ṣe tó ń pè ní conflict of interest? Nítorí pé nílùú tó wà, ìlú tó lófin ni. Tó bá jẹ́ pé òmìnira 2022 ló torí ẹ̀ lọ fún, ó yẹ kó dárúkọ òmìnira gangan. Kí ló dé tẹ́tí wá ń dárúkọ Progressive? Nítorí pé Progressive People of Yorùbá Land, in tèmi ti lọ check ni confirmation ẹ̀ wà pé it is a registered non-organization ní abẹ́ United Nations. Láwọn oríṣiríṣi NGO ló wà níbẹ̀. Nínú àwọn NGO yẹn, they are 60 ló attend ibi tó ń pè ní Universal Declaration of Human Rights
Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀. Ọ̀rọ̀ United Nations ló tún fi tọ̀ àwọn èèyàn bọ́tà sí lọ́ fi lọ́ ṣe rally o.
Nínú àwọn 60 yẹn,
Pé àwọn ti lọ United Nations, inú gbogbo wọn náà dùn, wọ́n kó sí polo.
Lára ìkan náà àwọn NGO tí mo rò pé òun bá ṣiṣẹ́, ìwọ Stephen Faleti, òun ni Progressive People of Yorùbá Land tó ń pè ní Progressive People of Yorùbá Land Worldwide Association. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá lọ síbi tó ń pè ní www.thinkglobal.org. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Faleti pé ṣáwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn kó tó di pé ìrìn àjò Yorùbá Nation dé. Màá fi sílẹ̀ náà. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì.
Okay na. Kóìkì,
Tá a bá tún ṣe ń rí information, a máa mú wá fún ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ ó tún ṣì kan ẹyọ kan tá a máa gbọ́.
Dúró pé irọ́ ló ń bẹ níbi pé Dúpẹ́ Onítìrí tó pe rẹ̀ ní aya Abíọ́lá pẹ̀lú àwọn ìjìnlẹ̀ àti àwọn Wálé Àlí, Ayọ̀ Brown àti Queen Shaba àbí Queen B àti gbogbo yín bẹ́ẹ̀ tẹ̀ ń tẹ̀lé wọn. Mo challenge yín pé kò síbi kankan tí evidence fi hàn pé Fálétí tó lọ sí United Nations, ó lọ síbi tó ń pè ní General Assembly, 78 United Nations General Assembly ni mò ń sọ. Mo ò sọ 75th Universal Declaration of Human Rights. Ìtò dárúkọ nìyẹn. Ó sọ nípa SDG goals. Bẹ́ẹ̀ ni, United Nations ní goal tí wọ́n expect Nàìjíríà kó gbọ́dọ̀ ṣe by 2030. Mo rò bóyá bá Nàìjíríà máa lè ṣe that as well, but tó bá ń sọ̀rọ̀ SDG goals, in tí United Nations sọ ni ìyẹn ń ṣe new thing. Ó lọ gẹ́gẹ́ bí delegate kan fún organisation kan ni, ó wá lò yẹn láti fi àdẹ̀ mọ́ òmìnira irọ́ tẹ́ gbé dání. Lẹ́ẹ̀kan sí i pé òun ti declare Yorùbá Nation, wọ́n rẹ̀ tún bẹ́ẹ̀ nìkan kan dá kó declare.
Ẹ̀yin ìyá yìí, bàbá mi, kí lẹ gbọ́ tí Kóìkì ṣe lálàyé? Ẹ bá wa ṣí ẹ o. Ṣẹ́yẹ́ àmì kind of person yẹ pé mo máa tètè feel fún yàn nísìn. Ṣé mọ̀ nǹkan tó tún wá jẹ́ káwọn èèyàn bọ́ táǹsì tí ó fi ní pé wọ́n lọ ṣe rally báyìí sìn ní ọ̀rọ̀ wípé àwọn ti lọ sí National Assembly tí Fálétí tó sọ, tí Dúpẹ́ náà wá bọ́ síta, tóun náà sáré release fídíò àti gbé fídíò yẹn wá. Yìí tẹ́ bá follow page mi, ẹ ti miss. Mo ti gbé fídíò yẹn wá, ti ṣe yẹn kọjá, ó wà lórí page mi lórí YouTube mi bí kẹyẹ wò ń bẹ̀. Dúpẹ́ náà wá bọ̀ síta, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ jargons kìnìkan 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 kìnìkan. Òun làwọn ayé tún fi bọ́ síta o. Òótọ́ làwọn èèyàn pé o. Ẹ má yẹ kí wọ́n máa tún wọn yín lẹ́wọ́ lórí burúkú tó nípò òun ti gba Yorùbá Nation fún yín. Àwọn èèyàn wà láti mọ́lé láti May, àwọn èèyàn wà láti mọ́lé láti May o, ní Agodi o, nílùú Ìbàdàn. Àwọn tó fẹ́ lọ hijack radio station, wọ́n ti kó wọn lọ sájàlẹ̀.
Inú àjàlẹ̀ ló ń gbé. Ẹ má wo tiwa Dúpẹ́, jẹ́ àṣẹ́fù láìfà àwọn èèyàn. Ẹ bá wa pín ètò yìí kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ. Ìjọba Nàìjíríà ò nice. Tẹ́ bá mọ táwọn Fúlàní fojú bàbá Tinubu rí, ara ń kọ bàbá gan fún ara wọn mọ tó bá gbá mú this time around. Ẹ wo, tẹ́ bá gbọ́ ó ti lọ, ẹ sọ pé ó ti lọ, ẹ sọ zuu zuu zuu, ó ti lọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ó ti lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kẹ́ máa wò kan tí Dúpẹ́ fi tó ń ṣe fún àwọn èèyàn pẹ̀lú irọ́ sweet mouth. Ẹjẹ́ tún continue pẹ̀lú Ọláyọmí Kóìkì. Ẹ ti gbọ́ bọ́láyọmí ṣe bá wa ṣe breakdown ibi tí Fálétí lọ. Ọ̀dẹ̀ ní ẹ lọ Google ẹ̀, ó wà online, kò dẹ̀ sí rọ́bẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ́wọ́ fídíò tí Fálétí ṣe, bó ṣe sọ nìyẹn pé òun wá represent àwọn kinní kan national progress. Fídíò yẹn wà lọ́mọ báyìí, but mi fẹ́ kí program yìí gùn, so mi bá tún ní kí n tútù gbé wá padà fún yín. Ó wà lọ́wọ́ mi, mo ti fi ṣe program sórí YouTube mi, tó sọ pé òun wá recognize àwọn wá represent national progress kìnìkan kìnìkan ni, tó da grammar bolẹ̀ bí ẹ tó ṣe pé fún bàbá àgbàlagbà tó ń ṣe lágbàlagbà kiri títì. Ẹ kọ́lọ́ má jẹ́ kọjá lẹ́ wa kó ráre, kọ́lọ́ má jẹ́ ká farúgbó ara ṣẹ̀sín. Ẹ bàbá Fálétí, ẹ wá jẹ́ kí ọmọ yín, ẹgbẹ́ ọmọ yín àti ẹgbẹ́ àbúrò yín, wá jẹ́ kó máa tì í ríboríbo. Wọ́n wá tì yẹn, wọ́n fi àgbàlagbà yẹn, wọ́n fi ń ṣe ẹ̀sìn, wọ́n fi ń ṣorí burúkú kiri títì. Ohun tí ò ṣẹlẹ̀ ẹ ló ṣẹlẹ̀. Ẹ ti wọ one chance, ọ ti get yín o. Kóìkì, ó yá, gbóhùn sókè, bàbá mi.
Ẹ̀mí mímọ́ ti gbóhùn declare.
Ẹ.
Níbo ló declare sí tí kò tẹ̀ lè control local government kan? Ìwọ tó ń gbọ́ wa tó ní wọ́n declare, Nigerian police ló ṣì ń operate ní gbogbo local government. Tó bá ṣẹ̀ gẹ́gẹ́ bí àwọn tó gbé jáde tí ọlọ́pàá ti kó wọ́n wà ní àgọ́ ọlọ́pàá báyìí tí kò tí gbà wọ́n sílẹ̀.
Ṣẹ gbọ́? Láti May ó dẹ̀ lẹ́ẹ̀ ti gbọ́ orílẹ̀-èdè Yorùbá yín láti last year.
Tí wọ́n bá ṣẹ̀ lénìí, Ọlọ́pàá Nàìjíríà ló máa
Ọlọ́pàá Nàìjíríà dẹ̀ mú àwọn ọmọ òmìnira nation láti last year, wọ́n rí wọn gbà jáde.
Níbi mẹ́fà tí wọ́n ní àwọn sójà òmìnira, àwọn tó ń lọ fún intersport ni wọ́n, nítorí pé irọ́ tó ń sọ fún yín kóun ti gba òmìnira tí ẹ wá ní kí bàbá Akíntóyè kó má declare mọ́. Bàbá Akíntóyè ò tí declare Yorùbá nation, nítorí pé ọ̀jọ̀gbọ́n tó mọ̀ pé tá a bá ti declare, tíyàn bá declare ìlú, ó gbọ́dọ̀ take control ìlú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Dúpẹ́ Onítìrí mọ̀ bẹ́ẹ̀ pé bó ṣe láti rí nìyẹn, àmọ́ nítorí pé iṣẹ́ ibi tó ń ṣe, iṣẹ́ inú òkùnkùn tó gbé dání, tó náà òun ti gba Yorùbá nation fáwọn ọmọ Yorùbá lábẹ́ òmìnira. Lákọ̀ọ́kọ́, ó ní gbogbo ọmọ Yorùbá pé kẹ́ lọ máa register fún ibi iṣẹ́. Mò ń béèrè pé láti bí ọdún kan nísìn, èèyàn mélòó ló ti ríṣẹ́?
Kò sí o.
Ta ló máa employ yín? Ṣé nínú Nàìjíríà system náà ló máa fi employ yín? Ó náà ti gba.
Wọ́n ti lọ sórí website, wọ́n jẹ́ gbádùn lédíkẹ́ ẹjọ́ àwọn wáṣẹ́ lórí website mo lẹ́ mọ́ wá kiri. Èmi mo polówó website fún yín nàbẹ́ orí yín burú.
Sí owó kan tí ẹ bá tẹ̀ sọ pé ẹ ní ṣe Nàìjíríà mọ́, ṣèbẹ́ gbọ́dọ̀ ní owó tiyín. Kí ni economic formulation tó fẹ́ gbé jáde? Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ nílé tí wọ́n tí gbọ́ Yorùbá nation, tí wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn politician wa, ṣé Dúpẹ́ tó náà ń declare, ṣó máa nà wọ́n lẹ́gba ni àbó máa gbá nǹkan mọ́ wọn lórí? Ṣó máa sọ fún Sanwó-Olú pé kó kúrò lórí oyè gẹ́gẹ́ bí gómìnà Èkó?
Àmọ́ bóyá fẹ́ ṣe wọ́n o.
Ṣó máa sọ fún Abdulfatai, ìyẹn ti gómìnà Kwara? Ṣó máa sọ fún Yahaya Bello pé èmi ti declare Yorùbá nation nísìn gẹ́gẹ́ bí òmìnira? Ṣó máa ní kó kúrò lórí oyè? Ṣó máa sọ fún Ṣèyí Mákindé pé kó kúrò lórí oyè?
Kò yé wa o.
Ṣó máa sọ fún Dàpọ̀ Abíọ́dún pé kó kúrò lórí oyè? Ṣó máa sọ fún Akérédolú pé àwa mọ̀ pé ó rẹ̀ díẹ̀, àmọ́ èmi ti gbòmìnira fún yín, ó gbọ́dọ̀ kúrò lórí oyè? Ṣó máa sọ fún Èkìtì pé òun ti wà lórí oyè nísìn, ìyẹn gómìnà tìlú Èkìtì Oyèbánjí? Ṣó máa sọ fún Adeleke tó ṣẹ̀ wọlé ní Ọ̀ṣun State pé kó kúrò, kó kó gángba rẹ̀ kúrò? Ẹ gbé yẹ̀wò dáadáa. Lótìtọ́, ó ń wá pé kí Yorùbá nation ti délé ní. Àmọ́ ètò ó gbọ́dọ̀ wáyé. Ètò yẹn ni bàbá Akíntóyè ń tò. Gbogbo àwọn àjàkálẹ̀ virus, àwọn tí wọ́n ń pariwo, ariwo lásán ni wọ́n pa.
Àjàká òfò, àjàká pọ́njú.
Fìrìgbọ̀n kò ṣílẹ̀kùn, ẹni tó bá ní kọ́kọ́rọ́ ló lè ṣí. Bàbá Akíntóyè ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Ìgbòho Òòṣà ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́.
Oh yes.
Àwọn ni wọ́n lè ṣí ilẹ̀kùn. Gbogbo fìrìgbọ̀n táwọn pariwo, wọ́n ò bí ìjìnlẹ̀ dá kó kúrò
ní Turkey tó wá, ó sá kiri from one state to another ní Turkey.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí, wọ́n ò tí ì bí ìjìnlẹ̀ dá àtàwọn tó bí, wọ́n ò tí ì bí wọn dá kó jáde kó lọ dán irú nǹkan tí olóyè dánwò.
Ìyẹn ní local government ẹ̀ ní o, kò ní láti lọ sí local government míì. Wọ́n ì tí bí Jimmy Boy dá kó dán wò, Wálé Àlíwọ̀ bí wọ́n dá kó dán wò, dán wò ló bí yọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ní ẹ fẹ́ dán wò, ẹ máa dán tán ni, nítorí pé ẹ lè dán tí Ìgbòho dánwò nínú Nàìjíríà níwọ̀nba tó ṣe, ó ní record tiẹ̀. Lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé òmìnira, ẹ bèèrè lọ́wọ́ ara yín pé inú òmìnira wo lẹ̀ ń tẹ̀lé tọ́nà wọn gba ìjọba fún yín láti ọdún kan, àwọn declare, àmọ́ orí YouTube náà ni gbogbo conversation yẹn mọ́ sí. Wọ́n bá máa ṣàìsùn fún ọjọ́ 6 tí lè dánwò nǹkan tí Ìgbòho ṣe nílẹ̀ Yorùbá lénìí. Lẹ́ẹ̀kan sí i, kò sí kankan tó ń sọ pé wọ́n ti gba ìlú, irọ́ ni ó wà níbẹ̀, eré ọwọ́ ló ń ṣe. Fèrègbọ̀n sílẹ̀kùn, ẹni bá ní kọ́kọ́rọ́ òun lè Ṣe.
ló mú.
Orí ètò Star Radio UK òun náà la ṣì wà ní aago 8 alẹ́ ó kọjá ìṣẹ́jú 10 díẹ̀ sí ní ètò tèní ní 27th of September 2023. Wọ́n ò bí Dúpẹ́ da kó wá challenge gbogbo tí mo kà sílẹ̀ yìí. Mo ti gbé wá sórí platform yìí rí. Tó bá fẹ́ dán wò, tó fẹ́ dán tán, kó fún wa ní àyè ká wá béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo ìgbà tẹ́ bá rí, inú òkùnkùn ló ti ń bá yín sọ̀rọ̀, torí pé ẹnu ìkùnkùn ni, kò ń ṣe ìmọ́lẹ̀ rárá. Kò bá pé Jésù títí títí dọ̀la pé ẹ̀mí mímọ́ ló rán òun, ẹ̀mí òkùnkùn ló ń bá Dúpẹ́ ṣe.
Ẹ̀mí òkùnkùn pọ́nbélé.
Ẹ̀mí òkùnkùn tó dẹ̀ ń bá ṣe òun lẹ́yìn náà tẹ̀lé. Ṣe Dúpẹ́ ló máa kọ́kọ́ ṣe irú ẹ̀? Adolf Hitler ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ṣe jù bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń tẹ̀lé wọn tó rò pé òtítọ́ ló gbé dání.
Tó jẹ́ pé irọ́ ni.
Níbẹ̀ Dúpẹ́ Kùkùté 2x2 fraudulent omnivirus virus woman, ó tún sọ pé Ọláyọmí Kóìkì lèmi jẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media, orí ètò Star Radio. Tó rántí pé nígbà tí mo gbé ẹ wá sórí ètò yìí, mo fún ẹ ní access Skype wa tó fi wọlé, ìyẹn Skype tèmi gangan. Ṣó mọ̀ pé location kan náà tó ní o wà yẹn, inú location yẹn náà ló ṣe wà? Ó tó bẹ́ẹ̀ ni mo sọ láti jáde lọ sí ibi tí a ti máa rí ẹ gangan, nítorí pé dánwò ló bí yọ̀kẹ́rẹ́, Ìgbòho ló ní kọ́kọ́rọ́, ó fi ṣàkóbá fún ni, àmọ́ ilé ọba Elédùmarè ó protect Ìgbòho.
Kò ní fún ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ bá mi ṣí ẹ, bá mi pẹ́, jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Gbogbo àwọn tó jáde tí wọ́n lọ ṣe rally, àwọn ò mọ̀ ń pa ẹ o. Ọwọ́ wa rèé o, ọmọ la máa fi gbẹ́jọ́. Ẹni tó bá ti kó, mo máa fi ṣe yẹ̀yẹ́. Mo ti tẹnu mọ́ látijọ́ ìsìn wọn ní kókókó là ń rán fadití. Tí n bá tún gbọ́ pé wọ́n kóyàn lẹ́yìn Dúpẹ́, mo máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, torí mo ké tó, mo pariwo tó. Mo jẹ́ kẹ́ mọ̀ wípé ọgbà ẹ̀wọ̀n kò ṣe ibi tó dáa, ibi burúkú ni, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu high blood pressure, iléeṣẹ́ T Health Natural Herbal, T Health Natural Herbal, in fact, gbogbo product wọn, mo gbádùn ẹ̀, ó mú yes. Ó ṣe kí ni? Ó mú yes. Gbogbo product iléeṣẹ́ T Health Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá ní the product tẹ́ lè lò fún fibroid, èyí tẹ́ lè lò fún diabetes, èyí tẹ́ lè lò fún jẹ̀díjẹ̀dí, èyí tẹ́ lè lò fún manpower, èyí tẹ́ lè lò fún ara ríro, èyí tẹ́ lè lò fún ibà, èyí tẹ́ lè lò fún ibà pọ́njúpọ́ntọ̀, wọ́n nígbà kan tún jẹ́ pọ́njúpọ́ntọ̀, èyí tẹ́ lè lò fún product àgúnmu àti àgbo tẹ́ máa lò fún iléeṣẹ́ T Health Natural Herbal wọ́n ni product tí ẹ máa lò fún iléeṣẹ́ T Health Natural Herbal wọ́n ni. Bákan náà wàá tún wá ní gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré jọjọ́ orí yín lọ, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kí ẹ order fún product títí yín. Eléyìí confirm, ó jẹ́ bí idán, kò ní àní-àní nínú, kò ní ṣùgbọ́n tàbí kankan nínú. Dánwò ló bí yọ̀ kẹ́rẹ́ lélẹ́yìí. Ẹ try product, ẹ ti ra àgbo, ẹ ti ra àgúnmu, ẹ̀rí iṣẹ́ ẹ̀yẹ, try ti iléeṣẹ́ TL Natural Herbal. Nínú ìpè nínú ọ̀dọ̀, ẹ máa fi kọ́ ránṣẹ́ sí Lady K. Ajẹ́bídán làwọn product wọn, ó confirm gidi ni. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, ẹ̀yin tẹ́ ní fibroid, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní tí gẹ̀gẹ́dì yọ yín lẹ́nu, ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá ti ṣe ọwọ́ kan, ẹ̀ lè ṣe méjì, ẹ̀ lè ṣe mẹ́ta. Ẹlòmíì gan kò ní tí ì ṣe ẹyọ̀kan tó á ti rẹ̀, á kọ́ dẹ̀ máa gbọ̀n ṣùkùṣùkù báyìí lórí ìyàwó ẹ̀ ni. Ẹlòmíì kò ní tí ì wọlé, ẹnu ọ̀nà ló wà báyìí, ló máa ti ṣe gbìgbìgbì, ló máa da tọwọ́ ẹ̀ sílẹ̀. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Any country tí ẹ bá wà, Ọmọ bá yín send ẹ̀ síbẹ̀. Tí ẹ bá lò ó nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K, nítorí ó confirm. Mo dẹ̀ mọ iye àwọn bàbá màmá tí wọ́n ti gba product iléeṣẹ́ TL, tí wọ́n ṣe kíni, tí wọ́n kọ sára, tí wọ́n fi àdúrà ránṣẹ́ sí mi. No be for mouth, mo fọba tó dá yàtọ̀ rúbúra. Èmi fúnra mi lo product iléeṣẹ́ TL Natural Herbal, mo ṣe kíni, mo gbóṣùbà fún wọn. Òun nìyí, àwọn etí mi lò lélẹ̀, ó mú yes, yes, yes gidi ni. Ẹ pè mí lórí WhatsApp number mi, or kẹ́ text mi. Any country tẹ bá wà, any country, ó máa tẹ̀ yín lọ́wọ́. Tẹ bá fẹ́ kèmí fúnra mi kí n bá yín rà á, máa connect yín papọ̀ mọ́ ẹni tó ní product yìí, iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ sọ àwọn product tẹ bá fẹ́, ẹ negotiate pẹ̀lú wọn, máa bá yín get ẹ̀ látọ̀dọ̀ wọn, bá yín send ẹ̀. Mo ti bá àwọn bàbá mi alálùbáríkà, mo ti bá wọn send ọjà sí Amẹ́ríkà, kò ló ń kà. Mo ti bá wọn lo DHL, mo ti bá wọn lo post office, gbogbo ẹ̀ ni mo ti bá wọn fi send ọjà. Post office máa ń pẹ́, 4 weeks ló máa lò, but DHL, 4 days ni ọjà yìí máa dọ́dọ̀ yìí. Any country tẹ́ bá wà, ó máa débẹ̀. Àwọn country product ó confirm gidi. Kò ń ṣe product tẹ́ máa lò tó máa fún yín ní side effect. Kì í ṣe product tẹ́ máa lò tẹ́ máa wá máa ṣe pé ẹ kíní kan ṣe yín, kíní kan ṣe yín. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí. Kì í ṣe product tẹ́ máa lò fórí fífọ́ tó máa lọ wú inú ríro jáde. Eléyìí confirm bó ṣe rí ni ẹ̀. Bákan náà wá ní ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ túnra ṣe, ẹ tún body yín ṣe, ẹ tún body yín ṣe. Ṣẹ́rí kéèyàn máa tún ara ṣe, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tí ẹ bá tún skin yín ṣe, ẹ máa look young, ẹ ní gbójú ọjọ́ orí yín lọ. Ẹlòmíì, skin ẹ ló jẹ́ kó sọ́dà arúgbó. Ẹlòmíì, bí skin ẹ ṣe rí, òun ló jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa sá fún un. Òun ni ò ṣe rí àwọn èèyàn súnmọ́. Kò sí bó ṣe lè wọṣọ tó, skin ẹ̀ ò dáa, kò smooth, kò look good. Ó ní face burn, ó ní dark knuckle, gbogbo colour ẹ̀ ti di two colour uniform, ó ti di Coke and Fanta nítorí body. So ẹ pè mí kí n fún yín ní phone number Danari Skin Care. Ìlú UK làwọn wà, kò síbi táwọn náà kì í send product wọn sí. Àwọn product tí mò ń wò ni ẹ má lọ wò bí pimples lélẹ́yìí. Èwo ni o, èwo ló mú mi níbẹ̀? Kó má di pé a ṣebí Lady K náà lò ṣebí pimples lé lójú. Èmi ò ní pimples kankan lójú. Èwo lélẹ́yìí tẹ́ ẹ wò mí? Mo fẹ́ nu kó ni, mo fẹ́ nu kó skimọ̀. Èwo lélẹ́yìí tó wà níbí báyìí mi? So ẹ pè mí kí n fún yín phone number Danari. Àwọn ọṣẹ tẹ́ lè lò láì lo cream, kí ṣe dandan ní ká lo cream. Tí a bá fi ọṣẹ lásán wẹ̀, skin wa máa jáde síta, àwọ̀ wa máa ṣe rí ẹwà. Ó tún máa ń fúnyàn ní contract, ó máa ń fúnyàn ní connection pẹ̀lú àwọn èèyàn gidi láwùjọ, torí pé kí ni wọ́n wọ ẹ̀ bá wá ní yes, èèyàn lélẹ̀ kò ń ṣe ṣàkúṣàkù, èèyàn tó ṣe rí mọ́ èèyàn lélẹ̀, èèyàn tẹ̀wọ̀ ẹ̀ rí báyìí. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Wọ́n ní ọṣẹ ìwẹ̀, wọ́n ní body cream, wọ́n ní face cream. Face cream lélẹ̀ lóríṣiríṣi ní eléyìí sí face cream ní eléyìí face cream. Tí ẹ bá pè wọ́n, tí wọ́n bá ti rí skin yín, wọ́n á mọ̀ bóyá lè lọ́ọ́ máa tà fún yín. Tó bá jẹ́ face cream lẹ́fẹ́ àbí eléyìí, wọ́n á mọ ìtọ́ máa fún yín ní ibẹ̀. Bákan náà dẹ̀ ní tẹ́ bá pè wọ́n náà fún ọṣẹ ìwẹ̀, tí wọ́n bá ti rí skin yín, wọ́n á mọ̀ bóyá ọṣẹ ilé lọ́ọ́ máa fún yín àbí ọṣẹ ilé àbí ọṣẹ ilé. Wọ́n ní àwọn product yẹn lóríṣiríṣi. So ẹ pè mí lórí WhatsApp number mi tí ẹ wò lójú screen yìí, kẹ́ order fún titi yín. Ẹ wá jọ, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká ṣàánú, ẹ má jẹ́ kí wọ́n kó mi mí iléeṣẹ́ wọn mọ́. Ṣé gbogbo yín rántí ìgbà tí wọ́n gbé mi? Ẹ mọ ohun tójú ẹ̀yin bàbá mi rí àtẹ̀yin màmá, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ìran Yorùbá, ẹ mọ tójú yín rí. Òun la ṣe ń ké síta, òun la ṣe ń pariwo sí. Dúpẹ́ tí kò jọba délé wọlé, wọ́n ti bẹ̀rẹ̀ rally nílùú Nàìjíríà. Ẹ tètè bá mi ké, bá mi pariwo. Mo ti fi fídíò wọ̀nyẹn, ti rí fídíò. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wọlé sórí ètò báyìí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ tẹ́ ìkẹ́ lọ́wọ́ program láti bẹ̀rẹ̀, kẹ́ wo àwọn ìjọba délé tí Dúpẹ́ kó wọlé sílùú Nàìjíríà. Dúpẹ́ ti kó terrorist dé o, ó ti kó àwọn blackmailer dé o, ó ti kó àwọn destroyer dé o, ó ti kó àwọn olè dé o, ó ti kó àwọn 419, 410, 41, gbogbo ẹ̀, ó ti kó wọn wọlé ní sílùú Nàìjíríà. Sunday Igboho mọ̀ ń pẹ́, bàbá Akíntóyè mọ̀ ń pẹ́, gbogbo àwọn best media àṣe kí ni àmọ́ ń pa ẹ̀. Ẹ ṣeun gan, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Mo tún dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún sọ fún yín wípé ẹ ṣeun gan, mo dúpẹ́.